Ògo ni fún Ọlọ́run Elédùmarè, ọpẹ́ sí Elédùmarè, ọba àwọn ọba. Ajagunmalè Day, anticipation, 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 Ajagunmalè Day. Ìbà fọba kọ́dá, ìbà fún ọba ṣẹ̀dá, ọba lórí orígun mẹ́rin àgbáláyé. Ìbà ọba tó kọ́kọ́ dá tiẹ̀ sórí ayé, dá tiẹ̀ sórí òfurufú lákàdó, ọba tó ṣe sọ́mọ̀ lókè láìsí òpó, ọba tó ṣe tilé ní igun mẹ́rin, ọba tó ṣe ti ayé ní igun mẹ́rin, ọba tó ṣe ti sàárè ní igun mẹ́rin. Kó má jẹ́ kí sàárè sáré pè mí, kó má sáré pè ẹ̀yin o, kó má sáré pè gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, kó sáré máa pe àwọn ọ̀tá wa ní ìdágìrìgìrì. Ọ̀rọ̀ tí mo mú wálé ní òpó o, mojúbà lọ́wọ́ Elédùmarè. Mo kí ẹ̀yin màmá, ẹ̀yin yèyé, mo kí ẹ̀yin bàbá lọ́tún lósì. Oore ọ̀fẹ́ ìṣẹ́jú 3 péré òun ni èrè èmi àti ọ̀rẹ́ mi, ọdẹ tí gbogbo yín ti mọ̀, akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá, ọdẹ Amẹ́tulóòyè, Comrade Amẹ́tulóòyè. So lájọ wá sọ́dọ̀ kan láàrin àwọn màmá wa. A kàn wá kí àwọn ọmọ mi lè ní wọn kò sórí ọ̀fẹ́ fún wa lè ní púpọ̀ náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n kàn ní pé ká lè mọ̀ pé inú àwọn yọ sí wa, àti pé gbogbo nǹkan tí à ń ṣe tó bá ti jẹ́ pa ò dalẹ̀, tó dẹ̀ ti jẹ́ wípé nípa ìtẹ̀síwájú àti àlàáfíà ilẹ̀ Yorùbá ni, wípé àwọn yọ́nú sí, páwọn alálẹ̀ yọ́nú sí, àwọn Èdùmàrè wọ́n yọ́nú sí, àwọn ìwà rẹ̀ mẹ́fà wọ́n yọ́nú sí, àwọn tó kọ́kọ́ tẹ̀lé ayé lódùfẹ̀ pé wọ́n yọ́nú sí. So ọ̀dọ̀ wọn ni mo wà. Ẹ́ rí i pé ọ̀rẹ́ mi kò tiẹ̀ kíá, ọ̀rẹ́ mi ṣí ọyán tí wọ́n ní amẹ́tulẹ̀ ń wò yẹn. Ògo ìmọ́lẹ̀, ògo Yorùbá, mo kí yín. Ògo adúláwọ̀, you are welcome, sir. So lẹ́ni, in anticipation towards Ajagunmalè Day, ọjọ́ tí a fẹ́ tí a mú láti gbàdúrà fún ilẹ̀ Yorùbá, àwọn ìṣẹ̀ṣe á jáde lóríṣiríṣi. Bó o jẹ́ wòlíì, you are welcome. Bó o jẹ́ àfáà, you are welcome. Bó o jẹ́ oníṣẹ̀ṣe, ah, in fact, ilé bàbá rẹ ló dé. Ṣe rí bí tọ́rọ̀ ilẹ̀ Yorùbá dé àti bí gbogbo nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí àti jákèjádò ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mi ò bá ní tàn wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ohun tó kàn wá kù òun ní pé kí ni o, kó ní kálukú rántí ìṣẹ̀ṣe, kó ní kálukú rántí ibi tó ti ń bọ̀, kó ní kálukú rántí ibi tó bá dé. Òun ló fà á tí a fi wà pẹ̀lú àwọn màmá wa lénìí. Wọ́n ti bá wa sọ̀rọ̀ díẹ̀, wọ́n dẹ̀ ti fún wa ní ọjọ́ tí a tún máa padà wá, tí a máa farabalẹ̀, tó máa farabalẹ̀ fún wa dáadáa, tó máa bá wa sọ̀rọ̀ bọ̀, kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀ wípé ìṣẹ̀ṣe ń bẹ o. Kó pe Jésù jù bẹ́ẹ̀ lọ, bó o débi tó bá porúkọ Jésù, màmá kí ẹ. Bó o débi tó ní ànábì Isa ní tiẹ̀, ànábì mọ́mọ́ ní tiẹ̀, sálàlẹ́ wa màmá gan abẹ sálámọ̀, torí pé kí ni àwọn labiyamọ. Ẹ jẹ́ ká kí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, wọ́n kú rọ́jú, torí pé kí ni bí ẹni tó jẹ́ pé o mọ̀ pé ìwọ ló ní ilẹ̀, ìwọ ló ní property, ẹnìkan dẹ̀ dédédé ẹ kò ní dá fún bàbá ẹ, kò ní dá fún ìyá ẹ, ta ni ẹ, ta ni bàbá ẹ, ó dẹ̀ ń tẹ́ ẹ lójúmọ́lẹ̀, o ò ní láìkí ẹ, wàá fẹ́ bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwa oníṣọ́ọ̀ṣì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa dúró síwájú ilé olóòṣà, la máa dúró síwájú ilé eléégún, la máa dúró síwájú ilé ọlọ́ya, la máa dúró síwájú ilé ọlọ́sàn-án. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa dúró síwájú adáhunṣe láì ṣẹ̀ wá, láì rò wá, tá máa máa kọrin, tá máa máa lùlù, tá máa máa soríṣiríṣi. Ẹ rí i pé wọ́n meanwhile, tí wọ́n bá bínú lẹ́ẹ̀kan, wọ́n ń pè kinní kan ní wáríwarùn, kò ní bá mi jà, kò ní bá ìjà o, kò ní mọ́lé tèmi àti gbogbo ẹni tó fẹ́ràn wa o. Tó yẹn nìkan lásán bá jáde, ẹni tó kọrin ọ̀tẹ̀ yẹn, ẹni tó kọrin orin àbòsí yẹn, kò ní kọrú ẹ̀ mọ́. So àwọn lọ́kù faradà. So a sọ àwọn ọ̀rọ̀ kan bí kó tó di pé màmá kan ṣàdúrà, kó tó sọ̀rọ̀ kan àbí méjì fún wa. Ó jẹ́ kó yé wa wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé òótọ́ ni ọ̀rọ̀ yẹn, wípé ìṣẹ̀ṣe real, ìṣẹ̀ṣe ṣì wà. Àwọn tó bà tilé wọn jẹ́, àwọn tó gbòòṣà lé wọn tà, àwọn tó ta Ọlọ́run àwọn baba ńlá wọn, àwọn ló ń jẹ́ kílẹ̀ Yorùbá máa dojúrú lénìí. Ọlọ́run òróró débi báwa èèyàn bá ṣe rorò mọ́ra wa, á fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń palàpalàpà. Ǹjẹ́ àwọn pé láàrin àwọn àrà tí Ọlọ́run fún àwọn màmá wa yìí, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o, iyọ̀dẹ̀ kọ́ ló máa ròyìn ara ẹ̀. Agbọ́ròyìn màmá la fi débí.
Ibi tí mo ti gbọ́ròyìn wọn, ẹ Yorùbá ó lọ mọ́ báyìí, kò tiẹ̀ wá sí ṣẹ̀ṣẹ̀ mọ́ báyìí. Oh my God, ẹ má ìpè báyìí, ẹ jọ̀ọ́, ẹ má ìpè báyìí, ẹ jọ̀ọ́. Ibi tá a ti ń dárò yẹn ni bọ̀dá kan láàrin wa, bọ̀dá tó júwe màmá yìí fún wa. Ǹjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bọ̀dá yẹn níwájú? Ẹ sì máa rí bọ̀dá náà, mo sì máa fi fọ́tò wọn wọ̀nyí, wọ́n sì máa bá wa sọ̀rọ̀ bọ̀. Kò ní jẹ́rú èní, kò ní jẹ́rú èní. Ǹjẹ́ mọ̀ kí bọ̀dá yẹn, olè ń jà níwájú ilé wọn báyìí ní ṣọ́ọ̀ṣì wọn, olè ń jà níwájú ilé wọn. Bí àwọn olè ṣe wá ń jà níbẹ̀, ó wá ń yìnbọn. Lẹ́yìn tí ẹ sọ pé kò sí ṣẹ̀ṣe mọ́ ni o, ó wá ń yìnbọn. Bó ṣe wá ń yìnbọn.
Ẹ kọjọ mẹ́ta ẹ̀sùn àbúrò ní mà nǹkan ní kí n kí n àti rí láti pẹ́ dámilọ́lá láti lọ ilé àbí ó dà o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà. Àwọn ọmọ màmá ló ń kí wọn yẹn.
Ní school wa lọ́la.
Ẹ wà lọ́la Monday, wà lọ́la, ó wá níjọ́ Friday náà kò lè.
So bí a ṣe wá ń sọ̀rọ̀ wa lọ, àwọn ọmọ màmá ló yà kí wọn, ẹ má bínú. So ní ọba pé ọkùnrin yẹn pé àwọn olè mà ti dé iwájú ṣọ́ọ̀ṣì, àwọn olè mà ń jà ní ṣọ́ọ̀ṣì. Ọkùnrin yẹn wá wo ti pé wọ́n máa ń bú ìṣẹ̀ṣe, kò wo ti pé wọ́n máa ń gbàdúrà lòdì sáwọn oníṣẹ̀ṣe, táwọn oníṣẹ̀ṣe ò dẹ̀ rí tí wọ́n rò. Ọkùnrin tó wẹ̀lì nìkan ló wà nídìí ẹ̀, lẹ́ni tó júwe màmá ẹ̀ fún mi ò, tó wẹ̀lì nìkan ló wà nídìí ẹ̀. Ó dẹ̀ lọ sí àárín àwọn olè yẹn, láàárín àwọn olè tí ó ń ṣe méjì, tí ó ń ṣe mẹ́ta, tí ó ń ṣe ẹ̀sà. Àwọn olè yẹn tó mélòó níjọ́ náà?
Àwọn 13.
Wọ́n ní màá kílẹ̀ pé mà Àwọn bíi 13, ṣẹ́gbọ́n 13 pẹ̀lú bọn, pẹ̀lú AK lọ́wọ́ ní parọ́ fún.
13.
Ẹ jọ̀ọ́, ẹ má pè báyìí, ẹ má pè, à ń yanjú àwọn kankan lọ́wọ́, ẹ má pè. Tẹ́ bá pè ń sìn á kọ́ tí nǹkan tá a wá ṣe. So bọ́kùnrin ṣe lọ sí àárín wọn nìyẹn. Ọ̀wá ní kí ló ń wá ń bí? Ṣó o mọ̀rú àwa tá a wà ń lé ní ó níta lẹ́yìn o? Ọ̀nà ìdá wà lè mọ̀rú wa. Ọba bẹ̀rẹ̀ sí ní da ìbọn bo ẹni tá à ń sọ yìí. Wọ́n dàbọn bo ó, kò sí irú ìbọn tí wọn ò dánwò lára ẹ̀. Ìgbà tí wọ́n yìnbọn tó sú wọn lọ́wọ́ ní à àwọn ò mọ o, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. À ó ní èmi náà ò bínú sí yín, ṣùgbọ́n kí ẹ bá lè mọ̀ wípé Ọlọ́run ṣì wà, ilé Ọlọ́run lẹ wá yìí. Àwa ò dẹ̀ ní wo pàwọ́ ajé oníṣẹ̀ṣe káwá fi wọ́n lẹ̀ fún yín kẹ́ wá pa wọ́n. A ní wo ti pé wọ́n pe Jésù Jésù káwá fi wọ́n lẹ̀. Nǹkan tó ń jẹ́ àgbà nìyẹn. Àgbà máa ń finú, ó máa ń fara da nǹkan. A leader is a manager. Màá máa sọ, màá tún máa tẹnu mọ́. A manager will manage something good and something bad. Ìtò da wọ́n náà ni wàá manage ẹ̀ tó fi máa dá sí i. Ìtò tún kù díẹ̀ káàtó, wọ́n náà ni wàá tún máa tọ́. Ìyá ò ní sọ pé torí pé kan lé láàrin ọmọ òun kó wá sọnù. Láì fọ̀rọ̀gùn, ó ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ní òṣèbẹ́ tí yín gbogbo ìbọn, ó ti sú yín àbúyókù. Wọ́n ní ó ti sọ àwọn báyìí. Ó ní tẹ́ ò bá ti fẹ́ jà mí, gbogbo ìbọn tẹ́ kó wọ ṣọ́ọ̀ṣì, ó yẹ kọ́kọ́ kó gbogbo ẹ̀ lẹ̀. Àwọn 13 olè ọ̀gá ọlọ́ṣà, ẹ̀yìn ìgbà tí wọ́n kó gbogbo ìbọn sílẹ̀, lẹ́yìn tẹ́ ń sọ pé kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá ni o, ní mo fi ní ẹ ṣáà máa gbàdúrà kọ́ ló ń dáríjì. Àìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Ẹni bá ní pé kò sólú ọmọ mọ́ tí ilé wọn ló sọnù. Ǹgbà tó wá kó bọn sílẹ̀, ó ní ìjà wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Tẹ́ ẹ bá ti mọ̀ pé kò sí ìjà mọ́, ó yẹ káwọ́ sókè kẹ́kúnlẹ̀. Nǹkan tó ń jẹ́ Yorùbá nìyẹn. So Yorùbá ló ní pé kí wọ́n lọ sójú ogun láì yàdá, láì yọ̀bọ̀n, láì yọ pọ́npọ́. Yorùbá ló ní oríkì wípé àròsọmọdì gbàbọ́n lọ́wọ́ ọmọ ojo. Irú àwọn ọmọ mi wa tí wọ́n wá júwe fún wa táwa báyìí pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá kó lè máa tẹ̀síwájú náà láṣẹ wá gba orí ọ̀fẹ́, torí òjíṣẹ́ Ọlọ́run làwọn náà nílànà tó ti kọ́kọ́ wà kí Christianity tó dé, kí Mùsùlùmí tó dé. Ṣe mọ̀ pé ìyá kan ló bí Ànábì Isa tó jẹ́ Jésù, ìyá kan ló bí Ànábì Muhammad sọ. So kí àwọn méjèèjì yìí tó dé, àwọn èèyàn ti ń sin lọ́hùn, ó ṣàlórúkọ ẹ̀sìn tí wọ́n ń sìn. Màmá wa yìí, tí wọ́n bá ṣe ọdún wọn, ara àwọn àrà tí màmá tẹ̀ ń wò yìí máa ń dá ni pé wọ́n àkàrà lórí iná báyìí tépo ń wó yáyáyá.
Àwọn máa fọwọ́ wà.
Ẹ mọ́mi, ṣé pé òótọ́ ni ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀?
Àá fún ara mi ni mo wà.
Fúnra ara yín lẹ̀ ń wà. So ó túmọ̀ sí pé òótọ́ ni pé ìṣẹ̀ṣe ṣì wà.
Ìṣẹ̀ṣe ṣì wà.
Táwọn èèyàn bá nígbàgbọ́, tó bá lè ṣe bó ti yẹ kó ṣe.
Mo bá lọ́wọ́ bàbá mi.
Tẹ́ ẹ bá lọ́wọ́ bàbá yín ni. Kábíyèsí Ọlọ́run. So ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu àwọn màmá yìí o. Tẹ́ bá ń gbọ́ pé àwọn tí Ọlọ́run fún ní.
Wọ́n ní eégún ló fẹ́ wà, mo ní rárá, èmi ní kẹ́ ẹ jẹ́ ń wà physically kí gbogbo wọn rí mi.
That means
Àwa dáná yẹn láàrin àgbo.
Ẹ dá iná yẹn láàrin agbo.
Ẹ àwa bẹ̀rẹ̀ sí dín àkàrà yẹn.
Kábíyèsí Ọlọ́run.
A bẹ̀rẹ̀ sí wà sábọ̀ fáwọn èèyàn.
Pẹ̀lú ọwọ́ lásán lẹ fi wà á.
Bẹ́ẹ̀.
Hey, ṣe tún gbọ́ ìkan lẹ tún gbọ́ yẹn o, ìkan láàrin àwọn igba tí màmá sì máa bá wa sọ, ṣùgbọ́n torí ìdí kan àbí òmíràn, a kàn sáré wá yọjú sí màmá lè ní nítorí àjà.
Jagunmalè Day tó ń bọ̀ lọ́nà ní Sunday tó ń bọ̀. Bó o jẹ́ pastor, you are welcome. Bó o jẹ́ olúwawo, you are welcome. Bó o jẹ́ aláàfáà, you are welcome. Àní kílẹ̀ Yorùbá kó má bàjẹ́, àwọn nǹkan táwọn bàbá ńlá wa fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ wọ́n ń pa wọ́n lóko, àwọn ìyàwó ò lè lóko mọ́, àwọn bàbá wa ò lè lọ odò mọ́, ẹ kò síbi tí a fẹ́ dé sí mọ́. Àwọn èèyàn wa lókè òkun, wọ́n ní kò sáyé ààbò tó péye mọ́ ní ilé, pé gbogbo àwọn alágbára ti tán. So màmá ń sọ fún yín báyìí pé tẹ bá ní kò sí alágbára mọ́, kò sí wòlíì mọ́, kò sí àwọn òjíṣẹ́ mọ́, wọ́n ní pé tí ilé yín ló sọnù kẹ́ wá o, pé ní ọ̀dọ̀ tàwọn o, àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Wọ́n mi jẹ́ lọ́rọ̀ díẹ̀ tẹ́fẹ́ báwọn èèyàn sọ.
Ìyẹn la ṣe máa ń kọrin wípé.
Ẹ máa sọ, wọ́n gbọ́ yín mà.
Ọ̀jẹ̀ ò tóhun tá à ń bínú sí.
Ọ̀dẹ̀ ò tó ohun tá à ń bínú sí.
Ọ̀jẹ̀ ò tóhun tá à ń bínú sí.
Ọ̀jẹ̀ kò tó ohun tá à ń bínú sí.
Egúngún ò mà tóhun tá à ń bínú sí o.
Egungun ò tó ohun tá à ń bínú sí.
Kólúkálukú tún ti ilé bàbá ẹ̀ ṣe.
Òkè ọ̀jẹ̀ ò mà tó ohun tá à ń bínú sí. Ọ̀jẹ̀ ò mà tó ohun tá à ń bínú sí. Egungun ò mà tó ohun tá à ń bínú sí o. Kó ní kálukú tún ti lé bàbá ẹ̀ ṣe. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn mọ́mì. Ǹjẹ́ ẹ kó tó di pé a tún wá padà wá ṣe, mo fẹ́ béèrè nǹkan mẹ́ta kan sí méjì lọ́wọ́ yín ni. Mọ́mì, ṣé òótọ́ ni pé àwọn ẹlẹ́gbẹ́ wà nínú ayé?
Àwọn ẹlẹ́gbẹ́ yẹn lè mèrè.
Àwọn ẹlẹ́gbẹ́ yẹn lè mèrè.
Ìmí ẹran omi, ìmí omi nílẹ̀.
Kábíyèsí, ẹran omi, omi nílẹ̀. Ọ wà lóòótọ́.
Ọ wà gan.
Kábíyèsí.
Àwọn náà ti pọ̀ jù. A ní àwọn àgbàlagbà àjẹ́, àgbàlagbà kì í ṣàjẹ́, àwọn ọmọ yẹn ní àjẹ́.
Àwọn tí ò mọ̀ nǹkan kan ló ń sọ pé àwọn àgbàlagbà là jẹ́. Àwọn tó ń pè tó ń jẹ́ gangan, àwọn ọmọ yẹn gangan ló ń dára.
Gangan ló ń dára.
Kábíyèsí Ọlọ́run. Mọ́mi, ṣé èmèrè òtún èyí, ṣé nínú èmèrè àtàjẹ́, ṣé kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀ mà?
Iṣẹ́ kan náà jọ ń ṣe.
Iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe. Àwọn ọmọ yẹn gangan ló ń ṣiṣẹ́ jù. Kí n bá yín mu wá.
Fóònù ẹ̀.
Ẹ ní sùúrù, mo fẹ́ kí ẹ jẹ́ ń bá yín gbé mà. Yes ma.
Hello. Ọkọ ọ̀nà.
Ìyàrá ńlá la wà lénìí ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀rọ̀ tí màmá ń ṣàlàyé fún wa bọ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ torí mo bẹ̀ wọ́n ní kọ́ tiẹ̀ tó lè dá wa lóhùn lénìí. So ohun tí wọ́n fi ń yé wa ni pé òótọ́ ni pé èmèrè wà. Ohun mi ò tí àwọn kí màmá máa bá wa sọ̀rọ̀ tó yìí, torí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ni wọ́n lọ jí wọn jáde. Ọ́fíìsì wọn ni wọ́n wà yìí. Tẹ́ bá wo fọ́tò tó wà lẹ́yìn mi, ẹ rí i pé àwọn ni ìyá Abíwẹ́rẹ́. Tẹ́ bá rí background yẹn. So àwọn nǹkan ṣì wà tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá. So àwọn tó ń fẹ́ bàjẹ́, àwọn ni wọ́n ń fẹnu bàjẹ́. So tọ́ bá wá ń fẹnu bà nǹkan wa jẹ́, ẹ má jẹ́ káwa náà ká fẹnu bà nǹkan tí a ní jẹ́. Ẹ jẹ́ ká tún nǹkan tí a ní ṣe. Wọ́n ní onígbá ló máa ń kọ́kọ́ pe igbá ẹ̀ ní àkúfọ́ kí ọmọ aráyé kó tó bá pè ní igbá ìkólẹ̀. Lágbára Ọlọ́run, ògo wa ò ní dòbu o, ìyà ò ní jẹ wá, a ò ní kábàámọ̀, àwọn alálẹ̀ ò ní bínú sí wa. So ohun mi pé ká béèrè lọ́wọ́ àwọn ọmọ mi wa kó tó di pé ilẹ̀ dúdú, torí ẹni pé ta gbangba la wà. So àgbàlá àwọn màmá wa náà ní ibi tá a wà yìí. So ohun mi bóyá lọ́jọ́ mi la máa wá ṣe yẹn, torí pé kí ni èèyàn gbọ́dọ̀ mọ̀. Àwọn kan láwọn ò mọ̀ pẹ́lẹ́gbẹ́ làwọn. So ìyẹn ni mo fẹ́ kí màmá ṣàlàyé fún wa lẹ́ni tẹ́lẹ̀, but ó ti sọ pé kò sáì lẹ́ni tẹ́lẹ̀. So oore ọ̀fẹ́ ni mo ní tí mo fi gba ọ̀rọ̀ méjì lẹ́nu wọn. So òótọ́ ni pé ẹlẹ́gbẹ́ wa o, tí ò bá dẹ̀ dára ẹ̀ mọ̀, wọ́n ń jẹ́ kó yé wa wípé àwọn àgbà ń jẹ́ kó yé wa wípé ó lè má lè gbélé ọkọ, ó lè má lè ráàánú, ọ̀nà owó, ọ̀nà ajé ó lè má ṣí fún ọkọ ẹ̀, ó lè má ṣí tó bá jẹ́ pé ọkùnrin náà nìyẹn tó lẹ́gbẹ́ tó mọ̀. Ọ̀nà owó, ọ̀nà ajé ó lè má ṣí fún. Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ Jónà. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Jónà. Jónà tí Elédùmarè rán níṣẹ́ tí ò jẹ́ iṣẹ́ yẹn, iṣẹ́ tí orí rán ọ̀pọ̀lọpọ̀ wa a ò jẹ́, òun ló fà á tí ilé fi ń dàrú, tí ọ̀nà ń dàrú, tí ilé ń gbóná. Lágbára Ọlọ́run, ilé ò ní gbóná mọ́ wa. Ẹ̀yàn àwọn ọmọ mi ti ṣe tán. Ẹ jọ̀ọ́, bóyá máa rórí ọ̀fẹ́ ìṣẹ́jú 2 sí lọ́dọ̀ mọ́mì.
Ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ló ń wò wá. Àwọn míì wà lókè òkun, àwọn míì wà nílé, àwọn míì káàkiri ṣá. So mummy, ṣé ó possible kéèyàn lẹ́gbẹ́ kó má mọ̀?
Ẹlòmíín lẹ́gbẹ́ tí kì í mọ̀.
Ẹgbẹ́ dáadáa dẹ̀ ni.
Èèyàn dẹ̀ lẹ́gbẹ́ tó mọ̀ tí ò kọlura sí.
Ọ̀nà méjì ló pín síbẹ̀ yẹn o. Ẹlòmíì lẹ́gbẹ́, kò mọ̀ pé òun ẹlẹ́gbẹ́ lòun. Ẹlòmíì dẹ̀ lẹ́gbẹ́, ó mọ̀, ṣùgbọ́n kò kọbi ara sí. Ẹni tí ò bá kọbi ara sí ẹgbẹ́ yẹn, irú àwọn kan ló máa ṣẹlẹ̀ sí.
Àwọn máa dà láàmú.
Wọ́n á dà á láàmú.
Ẹlòmíì lè ṣe márèjì tán lẹ́nu.
Kábíyèsí Ọlọ́run.
Ó dọ̀tún la kó kúrò tàbí kó yọ àtàbí ọbẹ̀ sọ́kọ.
Ìgbéyàwó wa ti tú kójú ẹ̀ tó là.
Ìgbéyàwó àti tú kójú tó là.
Nípa pé èèyàn ò tọ́jú ẹgbẹ́ ẹ̀ lásán.
Pé kò tọ́jú ẹgbẹ́ ẹ̀ nìyẹn.
Kábíyèsí Ọlọ́run. Wọ́n á máa lọ́kọ.
Ní ọkọ ọ̀run ní ọkọ ayé ni rárá. Ẹgbẹ́ ẹ̀ ló ń dà láàmú.
Ẹgbẹ́ ẹ̀ ló ń dà láàmú torí kò tọ́jú ẹ̀. Àwọn àpẹẹrẹ wo lèèyàn wá lè máa rí mà téèyàn bá jẹ́ lẹ́gbẹ́ kó lè tó lè tètè pé rẹ̀ ṣàkíyèsí, kó lè tètè tọ̀ àwọn àgbà lọ, kó lè tọ́jú ẹ̀, kí ilé ayé lè gún régé fún un?
Èmi lè máa sùn kó máa jẹun ojú oorun lọ́ra ẹ̀.
So kì í ṣe pé gbogbo oúnjẹ téèyàn bá jẹ lójú oorun náà ló jẹ́ pé ọ̀tá ló fún yàn lóúnjẹ.
Rárá o.
Àbí èṣù ló fẹ́ pààyàn, àbí ọ̀tá ló fẹ́. Kábíyèsí Ọlọ́run. Èèyàn lè ti máa ṣe ayé míì lójú oorun.
Ẹgbẹ́ ẹ̀ ni wọ́n.
Òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n jọ ń jẹun yẹn.
Bá ti sùn, ó ti lọ. Bí wò bá padà bọ̀ ká tó mọ̀ pé yẹn ni. Irú wọn lè máa jí, tẹ́ máa jí wọn, máa ń nà pọ̀pọ̀ mọ́.
Wọ́n á máa ṣe bí ẹni tó ń ṣarán, bí ẹni tó ń tojọ́ ń gbà míì.
Ọ̀pọ̀lọpọ̀ náà ni.
Ara àmì kan nìyẹn. Ẹ ṣeun, ẹ ṣeun. So kò jẹ́ bó ṣe jẹ́. Mo gbàgbọ́ pé yẹ kí bẹ́ẹ̀ ṣe sọ pé ká lọ ká padà, pé ẹ padà bá wa sọ̀rọ̀ dáadáa. Mo gbàgbọ́ pé tá a bá tún padà yọjú sí yín, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kínní dáadáa.
Àtọ̀mọ́lẹ̀ sí i, èèyàn pọ̀ lẹ́nu ẹ̀.
Èèyàn pọ̀ lẹ́nu ẹ̀. Tiwa láì tí màá fún yín ní nọ́mbà tẹ máa pè sí tó bá jọjọ́ ta fẹ́ ṣe interview mummy. Ẹ má eléyìí máa kọ́ tiwa báyìí sí. My God. Okay. Ẹ jọ, ẹ má tí ì pè. Tó bá tásìkò tá a máa ṣe interview dáadáa pẹ̀lú mummy, ẹ pè wọlé, ẹ béèrè ọ̀rọ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ààbò tó péye wà nílẹ̀ Yorùbá. Àwọn tó dẹ̀ tó tí ò tí ì sọ màlẹ́kà tí wọ́n nù, tí irúnmọlẹ̀ wọn ò tí ì dòkú, wọ́n sì wà. So ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àtàwọn pariwo deliverance, deliverance, gbogbo ẹ̀ náà kọ́ ni deliverance. Ó kàn nídìí kó mọrú ẹ̀dá tó jẹ́, ibi tó ti wá, ibi tó ti ṣẹ̀ wá, kí ni nǹkan tó yẹ kó máa ṣe.
Tó máa gbé wá fún mi.
Àìmọye ọ̀pọ̀lọpọ̀ deliverance ń gbà míì ló jẹ́ pé ìgbà tó o bá rí ṣe, wọ́n á tètè padà wálé.
Olóbùrò.
So ilé kan kúnlẹ̀ ni. So kò jẹ́ bó ṣe jẹ́, àní lè rí ju báyìí lọ. Àwọn àlejò tún ti dé fún àwọn mummy.
Ẹ welcome.
Àmú ọjọ́ tí Ok, ní àwọn daddy wa yìí.
Àwọn ará yín nìyẹn. Olóbùrò.
So àwọn àlejò wọ́n tún ti ń dé. So a ní orí ọ̀fẹ́ àti tún nílé àfarabalẹ̀ wá ọjọ́ ta tún máa wá bá mummy. Wọ́n jẹ́ màmá dáadáa, wọ́n jẹ́ abiyamọ, wọ́n jẹ́ yèyé dáadáa. Wọ́n busy, ṣùgbọ́n wọ́n fàyè sílẹ̀ fún wa láti bá a sọ̀rọ̀ díẹ̀ lẹ́nu.
Olóbùrò.
So àwa ọjọ́ tí a tún máa padà wá láti fún yín ní ìdálẹ́kọ̀ọ́ jù báyìí lọ.
Ìjẹ̀bú rẹ̀.
Ẹ ṣeun gan o, thank you for your time, mummy. Ẹ ṣe gan. Ṣé máa bá wa kí àwọn aráàlú kó tó di pé a lọ, àti orúkọ yín tí ẹ bá mind, irú oyè tí ẹ jẹ́. Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀.
Ọmọ bíbí inú Akẹ́tẹ̀pẹ̀lẹ̀ mi jẹ́.
Akétépe.
Iṣẹ́ ṣé yẹn kẹrì, ìdílé ọba mi ló wà.
Ìdílé bàbá ló wà.
Ṣùgbọ́n náà Sẹ̀lẹ́ ni mí o.
Kábíyèsí Ọlọ́run. That means èèyàn lè gbé ìṣẹ̀ṣe dání kó dẹ̀ máa ṣe Sẹ̀lẹ́.
Ah, ah. Sẹ̀lẹ́ ni mí, tí n bá kú lé ní Sẹ̀lẹ́ ló máa sinmi.
Allah. Ṣe tún gbọ́ báyìí? O jẹ́ ọmọlẹ́yìn Jésù, o jẹ́ ọmọlẹ́yìn Ànábì, kò sọ pé kò sọ ìṣẹ̀ṣe lẹ́nu. Ibi kan láti ṣẹ̀ wá kó tó di pé o gbẹ̀sìn. Ẹ̀sìn yẹn ò sọ pé kó wá sọ nǹkan tó jẹ́ nù. Oríkì ẹlòmíì kò mọ̀. Nínú oríkì ẹ̀dẹ̀ ní ìṣòro ayé ẹ̀ ti máa ṣẹ́. Tó bá fi lè gbé èmi lọmọ lágbájá, ọmọ lágbájá, ọmọ tí kinní kan bá ṣẹlẹ̀ báyìí báyìí lọ́ ṣe ń ṣe, ogun ayé ẹ̀ṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n gbà tó ti jẹ́ kó sọ gbogbo ẹ̀ nù ńkọ́, màmá sọ pé báwọn ṣe wà pé Sẹ̀lẹ̀ sí làwọn.
Wọ́n sọ pé kò sóríkì, èmi lóríkì gan, ṣùgbọ́n kì í ṣe ní káàbọ̀.
Oríkì wà, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ ìní. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣeun gan ma. No, so àwọn Sẹ̀lẹ̀ àti ẹgbẹ́ àwọn kérúbù, àwọn aláṣọ funfun gan, ètò bàbá Orímọládé máa ń sọ pé ìjọ kọ́ làwọn dá sílẹ̀, pé ẹgbẹ́ aládùúrà, pé ẹgbẹ́ aládùúrà làwọn dá sílẹ̀. So kíní yẹn ó pẹ́ kó tó máa yé àwa kan, ṣùgbọ́n a dúpẹ́ pé kò pẹ́ jù kó tó yé wa. So èèyàn lè jẹ́ ẹlẹ́gbẹ́ kó dẹ̀ tún jẹ́ aládùúrà tí kò dẹ̀ dí kan lọ́wọ́. So àwọn tó fẹ́ Ká sọ gbogbo nǹkan wa nù. Àwọn tó fẹ́ kó wa lẹ́rú, bọ́n ṣe kó àwọn baba ńlá wa lẹ́rú, kó má bàa sí nǹkan tó máa gbèjà wọn tó bá kó wọn lẹ́rú, lọ sọ wípé ká sọ ìṣẹ̀ṣe nù. Dẹ́mọ́mì lákòótán mà, ẹ jẹ́ ká fi lè parí ẹ̀. Ṣé ó possible kí àwọn irúnmọlẹ̀ wọ̀nyí, tógun bá dé, kí wọ́n jà fún yàn, kó gbèyàn níjà? Ṣó possible? Àbí kọ́kàn sí náà fún yàn nǹkan, yàn kan ní ààbò nìkan ló wà fún?
Ààbò ni wọ́n wà fún. Dípò wípé bí ejò bá ń rìn nínú ẹ̀gún, kó má fẹ́ra gùn.
Kábíyèsí Ọlọ́run.
Tí wọ́n bá ń jà wájú lọ́hùn, tó o bá máa kọjá láàrin wọn, wà á lọ́ntì.
Kábíyèsí Elédùmarè.
Tí nǹkan kan ò ní ṣe.
Tá a bá rìn bó ṣe yẹ ká rìn, tá a tọ̀ bó ṣe yẹ ká tọ̀. Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́? Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì before now, Àpótí Ẹ̀rí Ògo Adúláwọ̀. Mo kí yín o. Thank you for your time. We shall meet again. Ajagunmalè day loading. Bó jẹ́ wòlíì, bó jẹ́ àfà, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, mo fẹ́ kẹ́ support dream yẹn. A fẹ́ trace back history wa. Kí ló dé tí wọ́n yọ history kúrò nínú curriculum, nínú syllabus, nínú education? Wọn ò fẹ́ ká mọ orísun wa rárá. Wọ́n wá gbé àṣà tó lòdì sí ìṣẹ̀dá wa, wọ́n gbé wá fún wa. Ìdí nìyẹn tẹ́ kò fi ké bí eku o. Ìdí nìyẹn tẹ́ yẹ ò fi ké bí ẹyẹ. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, kò sí olóṣèlú tó máa jẹ́ máyé, kò sọ́lọ́pàá tó lè jẹ́ máyé, kò sí àmì tó lè alágbára kálágbára tó bá dán wò á dán tán. Mo sọ lẹ́ẹ̀kan sí pé shalom shalom, tó túmọ̀ sí pé àlàáfíà fún gbogbo ènìyàn. Ẹ ṣé o.